Orúkọ mi ni Mrs. Morufa Sanyaolu.
Mrs. Morufa Sanyaolu.
Bẹ́ẹ̀ni.
Ìlú wo la wà yìí?
Ìlú Agodo la wà.
Agodo.
Bẹ́ẹ̀ni.
Kí ló ṣẹlẹ̀ lágodo?
Ní ìjọ tí ìṣẹ̀lẹ̀ mi ò sí nílé, mo ti lọ sóko. Ọkọ mi náà dẹ̀ ti jí jáde, iṣẹ́ ọ̀kadà ló ń ṣe. Ó ti fọ̀kadà ṣiṣẹ́ lọ. Ìsàlẹ̀ abúlé là ń gbélé wá sí wà nísàlẹ̀ báyìí. Aṣákàntì ẹ̀rí páwọn èèyàn ń sáré tí wọ́n ń rọ́ gìrìrì, kí ló dé, kí ló ṣẹlẹ̀? Ó dọlọ́mọ ò mọmọ, àrà wọn ọmọ, ìyá ọmọ ò rí ìyá, bàbá ò rí ìyàwó. Aṣáṣà káàkiri inú gbóṣá, ibẹ̀ là ń sùn tá à ń jí. Nígbò dẹ̀ di ìjeje lénìí, lọ́kọ mi dẹ̀ jáde nírọ̀lẹ́ pé kóun wá nǹkan táwọn ọmọ máa jẹ.
Lẹ́yìn ìgbà tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹ̀.
Lẹ́yìn tí ìṣẹ̀lẹ̀
tí wọ́n dáná sun ọba àbí?
Ẹ tọ́nà sun ọba. So ẹ̀ǹgbà tó dẹ̀ dìrọ̀lẹ́ yẹn làwọn kan pè pé à ọlọ́pàá má ti gbé bàbá o, àwọn ọlọ́pàá ti gbé bàbá. Mo bá sáré jọ̀nàjọ̀nà jáde nínú igbó tí mo wà, mo forí lé páàkì wọn lájégúnlẹ̀. Ọ̀kadà ni mo rí, mi ò rí ẹnì kankan. Náà sọ wípé àwọn ọlọ́pàá ti gbé wọn lọ. Ńgbà tó dìjẹta, mo lọ sí Eléwéran, wọ́n bá mi wò ń bẹ̀, èmi náà yọjú wọnú àwọn sẹ́ẹ̀lì, mi ò rí. Mo lọ sí Màgbọ́n, wọ́n ní wọn ò sí ń bẹ̀. Mo tún lọ, mo tún yà nítorí wọ́n ní kò sí ń bẹ̀. A lọ sí Bògùn, wọ́n láwọn ò bá mi rí bẹ́ẹ̀ pé wọ́n ò gbé wá bẹ̀. Mo dẹ̀ ń bẹ ọmọ Nàìjíríà kan gbà mí. Ẹ̀yìn àwọn agent wọn, àwọn ni wọ́n mú náà wá kidnap ọkọ mi lọ.
Wọ́n ti kidnap ọkọ yín báyìí nísìnyí.
Wọ́n ti kidnap ẹ̀, mi ò rí láti jẹjẹ.
Níbo lẹ wọ́n lọ ẹrù tẹ́ dì í, ibo lẹ ń lọ?
Inú igbó tá à ń sùn náà ni mò ń kó àwọn ọmọ lọ. Nígbà tí ó sẹ́nìkan, kò sálábàárò, kò sẹ́nìkan.
Inú igbó yẹn lẹ tún lọ báyìí.
Inú igbó là ń lọ báyìí.
Ẹ máa bọ̀ nbí.
Ìlú Agodo ó ti tú o. Eku ò ké bí eku, ẹyẹ ò ké bí ẹyẹ ní ìlú Agodo. Níbo nílùú Agodo wà? Ìlú Agodo ó wà ní Ogun State, lọ́ndà ọlọ́lá jùlọ gómìnà wa Dàpọ̀ Abíọ́dún. Ẹ wo fídíò tí mo fi hàn yín.
Aha, ẹ rí nǹkan, ẹ wò ó, ìlú Agodo ibẹ̀ la wà yìí o. Kò séèyàn nílùú yìí mọ́. Kí lóhun tó ṣẹlẹ̀, bàbá? Kí ló ṣẹlẹ̀ lágodo?
Àwọn ajagunbalẹ̀ ni wọ́n máa wá dà wà láàmú. Àwọn ajagunbalẹ̀ ni wọ́n máa wá dà wà láàmú láti kí baálé àná tó ṣaláìsí lẹ́kọ̀ọ́ wà lọ wálé títí títí, kò sí ibi táyì tí ì dé. Ó kù bí kan táyì tí ì dé ní tẹ̀sán wọn mọ̀ bẹ́ẹ̀. Adé Kansalẹ̀mù, wọ́n gbé lọ Àbújá, wọ́n gbé lọ sọ́gbà ẹ̀wọ̀n. Wọ́n wàá dà wà láàmú ṣáà ní.
Ẹ má dárúkọ ẹnìkan. Kí wàá ní awuyewuye tá à ń gbọ́ pé wọ́n wọlé, wọ́n pa ọba?
Àwọn ò lọ bá o. Mi ò mọ bá ń lọ.
Ẹni tí wọ́n pa yẹn ń kọ́, bàbá, tí wọ́n náà dáná sun?
Tí wọ́n gbọ́ dáná sun. Ọmọ ọdún, ọmọ abúlé òun gangan ló ń yọ wá lẹ́nu. Òun gangan gangan ló ń yọ wá lẹ́nu. Tó bá dé báyìí, gbogbo òdòdó ṣàtọkùn sí bẹ̀rẹ̀ àti mi. Wọ́n ti wọ́n di ọdún kan wá náà mi bí mi nìkan ṣo síbí wọ́n fi náà tán yọ àbú. Àwọn sọ̀ ń dàbà tí wọ́n yẹn nìyẹn. Wá ṣe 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 látọdún náà, mo abẹ bẹ bẹ a ṣe ṣe ìgbà èdè abẹ bẹ bẹ yé ṣe báyìí. Wọ́n mọ ìjọ wọ́n mọ wọ́n má gbalẹ̀ ẹnìkan, má gba bí tìǹbù iPhone, má gbalẹ̀ lọ́wọ́ ẹnìkan, má pọ̀ fẹ́ gba kankan ẹnìkan jọ gbà olówó lẹ́bù gbogbo olùlọ́wọ́ lẹ́bù.
Ìlú Agodo ti dahoro o. Governor Dàpọ̀ Abíọ́dún, ẹ wá nǹkan ṣe sí ọba tí wọ́n pa nílùú Agodo. Ṣé tòótọ́ ni pé wọ́n pa ọba nílùú Agodo bí? Talẹ́ni tí wọ́n pa nílùú Agodo? Ṣé ọba ni àbí kò kí ń ṣe ọba? Gẹ́gẹ́ bí ìròyìn tá a gbọ́ inú fídíò yìí, ẹ rí òtítọ́ ọ̀rọ̀ lórí gbogbo tó ṣẹlẹ̀ tí ìlú Agodo tó fi di ahoro. Kò míì wípé àwọn èèyàn nílẹ̀ Yorùbá, nítorí pé àwọn nǹkan kan ò tí ì dọ́dọ̀ tiẹ̀, àbọ̀wọ̀n wàhálà kan ò tí ì kàn ẹ́, kò míì pé nǹkan ò ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. Àwọn Yorùbá bọ̀, wọ́n pòwe, wọ́n ní ẹni tó kàn òun ló mọ̀. Ọlọ́run ò ní jẹ́ kí nǹkan láàbù, Ọlọ́run ò ní jẹ́ ó kàn wá. Ṣùgbọ́n àwọn tó kàn ń kọ́, Ẹ wo gbogbo tó ṣẹlẹ̀ ní ìlú Agodo. Ẹ wò báwọn ọmọ onílẹ̀ bí wọ́n ṣe ń ṣe yàlà tí wọ́n ń ṣe yòlò ní ìlú Agodo. À ń pariwo Fúlàní herdsmen, bẹ́ẹ̀ làwọn ọmọ onílẹ̀ bẹ́ẹ̀ náà lọ tún ń ṣe tiwọn. Adèlá níjọba. Níjọ́ wo la fẹ́ ṣèyí dà nílẹ̀ Yorùbá? Níjọ́ wo la fẹ́ ṣèyí dà nílẹ̀ káàárọ̀ òjíire? Kí lọ̀nà àbáyọ sí gbogbo rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá báyìí? Ni wípé a ní ìdí Yorùbá, àwa Yorùbá wa ara tiwantiwa la ṣe ń pariwo Yorùbá nation, Yorùbá nation, no going back. Tá a bá gba òmìnira ara tiwa, a máa ní constitution tiwa, gbogbo rules and regulation tiwa ó máa wà. Gbogbo àwọn ìjà ọmọ onílẹ̀, àwọn Fúlàní herdsmen, gbogbo ẹ̀ wọ́n máa lọ sókun gbàgbé. Kí làwọn gómìnà wa ń ṣe? Dàpọ̀ Abíọ́dún, ẹ dìde sọ̀rọ̀ ìlú Agodo. Ìlú Agodo ti dahoro. Ọlọ́lá jùlọ Dàpọ̀ Abíọ́dún, akéèpè yín nítorí wípé àwọn àgùntàn tó wà ní abẹ́ yín ni wọ́n ń ṣe rádaràda yìí, ni wọ́n ń wò rádaràda sí àwọn aráàlú. Níbo ni àwọn ọmọ onílẹ̀ ti wá? Tí ì bá ṣe wípé wọ́n gbójúlé ìjọba, agbára wo ló fẹ́ ní láti wá tú ìlú mọ́ wọn onílùú lórí? Títí tí ìlú Agodo fi dahoro, a mà rí àwọn ọlọ́pàá kankan àbá rí àwọn army. Adẹ̀lá níjọba ńlẹ̀ Yorùbá, adẹ̀lá ní gómìnà. Dàpọ̀ Abíọ́dún, irú gómìnà wo ni tiyín tó jẹ́ wípé àwọn ọmọ aráàlú yín ìyà ń jẹ wọ́n, wọ́n dẹ̀ ń ké pè yín, ẹ̀ẹ́dẹ̀ dá wọn lóhùn? Gẹ́gẹ́ bí interview tí wọ́n ṣe fún àwọn aráàlú tó wà ní ìlú Agodo, bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́, kò sẹ́ni tó lè súnlé ní gbogbo àwọn aráàlú tó gbé ìlú Agodo. Gbogbo wọn pátápátá inú igbó ló ń sùn. Ilé ò gbà wọ́n, ọ̀dẹ̀ ò gbà wọ́n mọ́, wọn lè sunú ilé mọ́jú. Inú igbó ni gbogbo wọn ń sùn. Adẹ̀lá níjọba. Gómìnà Dàpọ̀ Abíọ́dún, àwọn ọmọ tó jẹ ìjọba lé lórí, wọ́n sunú igbó, ìwọ́n dẹ̀ ń sùn, ó ń ṣe fàlà, ó ń ṣe fòlò nínú ilé, inú ilé ọlọ́lá. Ẹ rántí ọjọ́ àti sùn. Ntẹ́ ẹ bá ṣe, ọba aláwùrà bí ó béèrè lọ́wọ́ yín. Bó o ṣe eré, bó o ṣe eré, ọba aláwùrà bí ó béèrè lọ́wọ́ yín. Kí lẹ jẹ gómìnà sí? Gbogbo àwọn tán dìbò fún yín jọ́ kínní àná, gbogbo wọn náà ni wọ́n ń sunú igbó yìí. Tí n bá ṣe páwọn ọmọ onílẹ̀, ọwọ́ agbára wà ń bẹ̀, kí ló dé táwọn army, àwọn ọlọ́pàá, wọn ò lè lọ take perfect control of ìlú Agodo, tó fi jẹ́ pé àtàárọ̀, àtọ̀sán, àtòru ni wọ́n ń yìnbọn lu Agodo tí wọ́n jẹ́ káwọn aráàlú Agodo nísinmi? Gómìnà wa lọ́lá jùlọ Dàpọ̀ Abíọ́dún, mo fẹ́ kẹ́ ẹ dìde o, àtàwọn tẹ́ kọ́wọ́ sòdí tẹ́ ẹ ṣèjọba ní Ogun State, kẹ́ ẹ dìde sọ̀rọ̀ ìlú Agodo. Ẹ má jẹ́ kí ìlú Agodo tú, nítorí pé ìlú Agodo ti ń tú lọ́wọ́lọ́wọ́ báyìí. Ó ti ń tú, ó ti ń tú, ó ti ń tú lọ́wọ́lọ́wọ́ báyìí. Gómìnà wa Dàpọ̀ Abíọ́dún, ẹ dìde ní wàrà ṣẹṣà. Ìlú Agodo ò gbọ́dọ̀ tú o, kò gbọ́dọ̀ bàjẹ́ mọ́ yín lórí, nítorí pé kò bàjẹ́ láyé Olúgbọ́n, kò bàjẹ́ láyé Àrẹ̀sà, kò gbọ́dọ̀ bàjẹ́ mọ́ yín lórí o. Gómìnà wa ọlọ́lá jùlọ Dàpọ̀ Abíọ́dún. Ìyẹn báyẹn, awo gédéǹgbé. Ẹlẹ́ẹ̀kejì ni ọ̀rọ̀ Sunday Ìgbòho ọmọ Adéyẹmọ. Ṣàdédé la gbọ́ lánàá wípé àwọn ìjọba Bẹ̀nẹ̀ wọ́n tún ti fi oṣù 6 kún Detention tí olóyè Sunday Igboho wà nílùú Kútọ́nù. Kí làwọn lọ́ọ̀yà Sunday Igboho ń ṣe? Iṣẹ́ wo làwọn lọ́ọ̀yà yìí, iṣẹ́ wo ni wọ́n ń ṣe? Àsìkò ó ti wá tó báyìí kí àwọn lọ́ọ̀yà yìí kí wọ́n team up, kí wọ́n pe ìjọba Benin Republic, kí wọ́n pè lẹ́jọ́. Ilé ẹjọ́ kan tún wà tó jẹ́ pé ilé ẹjọ́ gíga ni. Mo rọ lọ́ọ̀yà olóyè Sunday Igboho, lọ́ọ̀yà Aliu San àti lọ́ọ̀yà Pẹ̀lúmi, kí wọ́n team up, kí wọ́n gbé ẹjọ́ yìí lọ sí ECOWAS Community Court of Justice. Ilé ẹjọ́ gíga ni fún gbogbo West African country, wípé olóyè Sunday Igboho kò ní ẹ̀ṣẹ̀ kan tó ṣẹ̀ nílùú Kútọ́nù. Ìjọba Nàìjíríà ló pa á láṣẹ wípé kí wọ́n fi olóyè Sunday Igboho sí detention títí tí wọ́n máa fi dìbò. Èyí dẹ̀ lòdì sófin pátápátá, ó lòdì sófin human rights pátápátá, nítorí pé olóyè Sunday Igboho ó sá àsálà fẹ́mi ara ẹ̀ ní Nàìjíríà tó fẹ́ gba Kútọ́nù, tó fẹ́ gbà lọ sí Jámánì. The worst ni pé kán fi olóyè Sunday Igboho sílẹ̀ kó jẹ asylum nílùú Kútọ́nù, nítorí pé olóyè Sunday Igboho òòṣà kò ní ẹ̀sùn kankan tìlú Kútọ́nù fi kàn án. Àwọn ìjọba Nàìjíríà, àwọn ló ń lo agbára lórí Kútọ́nù, nítorí Kútọ́nù abẹ́ Nàìjíríà ló wà. Gbogbo ẹnu mo fi sọ. Nígbà tí ọ̀gágun jọ́sí Olúṣẹ́gun Ọbásanjọ́ tó wà lórí àléfà ní Nàìjíríà, àìmọye nǹkan ribiribi tó gbéṣe fún ìlú Kútọ́nù. Èyí jẹ́ kó túmọ̀ sí wípé Kútọ́nù abẹ́ Nàìjíríà, ibẹ̀ ni wọ́n wà. Gbogbo ọrọ̀ ajé tí wọ́n ń rí pátápátá, Nàìjíríà ló ń fún wọn. Àṣẹ tí Nàìjíríà bá dẹ̀ ti pa fún President Talon, àṣẹ yẹn ló máa tẹ̀lé. Èyí yìí ó lòdì sófin pátápátá, nítorí pé olóyè Sunday Igboho, nígbà tí wọ́n mú nílùú Kútọ́nù, wọ́n bẹ̀rẹ̀ sí ṣe trial ẹ̀. Ó ń lọ sí court. Nígbà tó ń lọ sí court, wọ́n ti rí wípé kóòtù tí àwọn ń lọ yìí kò lè yield anything. Wọ́n rí wípé olóyè Sunday Igboho ò ní ẹ̀sùn, kò ní case kankan tí wọ́n lè sọ pé wọ́n fẹ́ rán lẹ́wọ̀n. Ó ní ìjọba Nàìjíríà ni wọ́n ṣe pàṣẹ wípé kán fi sí detention, tó jẹ́ pé èyí dẹ̀ lòdì sófin without trial. Ẹ̀yin ẹ wo Nnamdi Kanu, ó ń lọ fún trial, which is the normal process. Wọ́n dẹ̀ adjourn ẹ̀. A dẹ̀ ti mọ̀ wípé gbogbo nǹkan ṣe adjournment tí wọ́n ń ṣe, wọ́n fẹ́ adjourn ẹ̀ dìgbà tí wọ́n máa dìbò, tí wọ́n tó di pé wọ́n parí gbogbo ẹjọ́ tí wọ́n bá Nnamdi Kanu fà. They follow the due process despite the fact wípé wọ́n adjourn case Nnamdi Kanu. Ẹ̀yin ẹ wá wo ìlú Kútọ́nù. Ìlú Kútọ́nù ṣe case Sunday Igboho, wọ́n lọ kóòtù bí ẹ̀ẹ̀mejì àbí ẹ̀ẹ̀mẹ́ta, wọ́n dá a dúró nítorí pé wọ́n rí i pé Sunday Igboho ò ní case láti bá ilé ẹjọ́ jẹ́. Àṣẹ tí ìjọba Buhari pa fún Talon, òun ló ń tẹ̀lé lórí ọ̀rọ̀ Sunday Igboho. Èròǹgbà wọn ni wípé kán fi Sunday Igboho sí detention títí tán fi máa dìbò 2023. Àsìkò wá tó fún àwọn Ọlájẹ́ngbèsì lọ́ọ̀yà àti lọ́ọ̀yà Aliu kí wọ́n gbé ẹjọ́ yìí lọ sí ECOWAS Court of Justice láti lọ pe ìlú Benin lẹ́jọ́. Kí ni tánilọ́bẹ̀ tán fi waru ọwọ́, tán fi tún fi oṣù 6 kún detention tí olóyè Sunday Igboho wà? Kí náà rí lọ́bẹ̀ tán fi waru ọwọ́? Ìlú Kútọ́nù ti gbàbọ̀dè. Ó dẹ̀ fi wọ́n gbangba gbangba wípé ìlú Kútọ́nù kìí ṣọ̀rẹ́ gbogbo ọmọ ilẹ̀ Yorùbá. Ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ wà ní Kútọ́nù, President Talon kò kìí ṣọ̀rẹ́ ọmọ Yorùbá. Gbogbo tí President Muhammadu Buhari sọ fún ló ń ṣe.
Àṣẹ tí Muhammadu Buhari pa fún òun ló ń ṣe. Mo fẹ́ kí àwọn lọ́ọ̀yà Sunday Igboho kan gbé ìgbésẹ̀ tó lágbára, ìgbésẹ̀ tó nípọn láti gbé ẹjọ́ yìí lọ sí ECOWAS Court of Justice, láti pe ìjọba Benin lẹ́jọ́ pé kí ni tí wọ́n rí lọ́bẹ̀ tán fi wá owó ọwọ́. Èèyàn wà ní detention without trial, which is unlawful. Ó lòdì sófin kéèyàn wà ní detention without trial. Trial tẹ́ pé ẹ ti ń bá bọ̀, ẹ wá stop all of a sudden, torí pé ẹni ẹ mọ̀ pé kò ní case, kò ní ẹjọ́ láti bá ilé ẹjọ́ Benin láti bá jẹ́. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ Yorùbá, ó ń déwájú, ó ń dẹjọ́ o. Former President Olúṣẹ́gun Ọbásanjọ́, former President Olúṣẹ́gun Ọbásanjọ́, ó ní agbára àti yọ Sunday Ìgbòho kúrò nílùú Kútọ́nù. Olóyè Bọ́lá Ahmed Tinubu, níbi tí agbára wọn dé lónìí ní Nàìjíríà, wọ́n ní agbára àti yọ Sunday Ìgbòho kúrò nílùú Kútọ́nù, ṣùgbọ́n wọ́n fi gbígbọ́, wọ́n fi ṣaláì gbọ́, wọ́n dá sí ọ̀rọ̀ Sunday Ìgbòho ọmọ Adéyẹmọ, nítorí pé ambition tí wọ́n ní lórí ọ̀rọ̀ election year 2023. Àwọn mọ̀ wípé bẹ́ẹ̀ bá fi Sunday Ìgbòho sílẹ̀, Sunday Ìgbòho kò lè dí yín lọ́wọ́ ambition yìí, nítorí pé gbogbo agbára pátápátá ọwọ́ yín ló wà. Bẹ́ẹ̀ bá fi Sunday Ìgbòho lẹ̀ lónìí, ṣé Sunday Ìgbòho fẹ́ dí yín lọ́wọ́ ambition yín ni? Kí wá ló dé? Kí lọ́mọ Adéyẹmọ ṣe fún yín? Ẹ̀ṣẹ̀ kí lọ́mọ Adéyẹmọ ṣẹ̀yìn lórí ìjàǹgbara tó ń jà fún gbogbo ọmọ ilẹ̀ Yorùbá? Ah, ó mà ṣe o, ó mà ṣe o, Yorùbá, ẹ̀rù Yorùbá bà mí. Ẹni agbójúlé ò jẹ́ ni agba. Ó mà ṣe o. Kí ni Ìgbòho ọmọ Adéyẹmọ ṣe fún yín? Gbogbo ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, gbogbo ẹ̀yin ọmọ ọba, ọba, ọba aládé, ọba aládé ńlẹ̀ Yorùbá, kí ló ṣe fún yín? Ẹ wá filẹ̀, ẹ wá ń wòran. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ṣọmọ Adéyẹmọ, wọ́n ṣe bó ṣe wù wọ́n. Mo fẹ́ kí lọ́yà Ọlájẹ́ngbèsì àti lọ́yà Aliu kí wọ́n gbé ẹjọ́ Sunday Ìgbòho, kán gbé Benin Republic lọ sí ECOWAS Court of Justice, kí wọ́n sùn wọn ní wàrà ṣẹṣà, nítorí pé olóyè Sunday Ìgbòho gbọ́dọ̀ tún lóṣù 6 níbẹ̀ yẹn o, nítorí pé olóyè Sunday Ìgbòho kò dí yín lọ́wọ́ kẹ́ má ṣòṣèlú, kò dẹ̀ dí yín lọ́wọ́ kẹ́ má ṣe election tẹ́ fẹ́ ṣe, nítorí pé a mọ̀ pé ẹ ní gbogbo agbára pátápátá lọ́wọ́. Ọwọ́ yín làwọn àmì wà, ọwọ́ yín làwọn ọlọ́pàá wà. Agbára mélòó wá ní Ìgbòho fẹ́ ní lórí gbogbo yín, tí ìbá ṣe pé ẹ mọ̀ọ́mọ̀ ṣèkà yín ni? Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ ronú yín o, ẹ pé ọ̀dọ̀ òfin inú yín kẹ́ pé àsìkò tó báyìí láti béèrè fún gbogbo ihun tí àwọn olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, olóyè Bọ́lá Ahmed Tinubu, gbogbo yín pátápátá, àsìkò rèé o tó jẹ́ pé a fẹ́ mọ̀ bóyá ẹ fẹ́ràn ọmọ Yorùbá àbẹ́ ẹ fẹ́ ọmọ Yorùbá. Èmi ò tí ì gbà, nítorí pé olóyè Sunday Igboho gbọ́dọ̀ lóṣù 6, ànádà oṣù 6 kó tún lò nílùú Kútọ́nù. Àwa rèé o, ẹ̀yin rèé. Àwa rèé o, ẹ̀yin rèé. Yorùbá Nation, àwa sì ń tẹnumọ́, nítorí pé a mọ̀ wípé ọ̀rọ̀ Yorùbá Nation ló lè save àwa Yorùbá nínú Nàìjíríà. Yorùbá Nation shall surely stand one day. Ó dàbọ̀, ó dìgbà kan náà.